Ọmọláyọ̀ ti dèrò ẹ̀wọ̀n, tíṣà lòun àti àwọn ẹgbẹ́ ẹ̀ lù lálùbami. Ilé-ẹjọ́ májísrèétì tó fìkàlẹ̀ sílùú Òdìgbò ti ní kí akẹ́kọ̀ọ́ kan tí kò tí ì ju ọmọ ọdún 15 lọ, Ọmọláyọ̀ Olówóníyì, ṣì lọ́ọ́ máa ka ìwé rẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tó wà lòkìtìpápá lórí bí wọ́n ṣe lóun àtàwọn ẹgbẹ́ rẹ̀ kan lu àwọn tíṣà mẹ́rin lálùbami tí wọ́n sì tún ṣe wọ́n léṣe. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 3:30 ọ̀sán ọjọ́ 24 oṣù karùn-ún ọdún yìí ní abúlé kan tí wọ́n ń pè ní Alágbàdo níjọba ìbílẹ̀ Òdìgbò. Gẹ́gẹ́ bí ẹ̀sùn tí ọlọ́pàá agbèfọ́ba Osifo James kà sí ọmọkùnrin ọ̀hún lẹ́sẹ̀, ó níṣe ni olùjẹ́jọ́ ọ̀hún àtàwọn ẹgbẹ́ rẹ̀ kan tí àwọn agbófinró sì ń wá dira pẹ̀lú àwọn nǹkan ìjà olóró bíi ìgò, igi àti àdá, tí wọ́n sì lọ́ọ́ ṣe àkọlù sí àwọn olùkọ́ mẹ́rin tó wà níléèwé girama Our Saviour Comprehensive College, Alágbàdo. Àwọn olùkọ́ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ní Ọláfùsì Ọlámípọ̀sí, Ọlábísí Michael, Akíntóyè Ọlájídé àti Àbíwò Ọlátúndé, tí wọ́n wá láti ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà Adéyẹmí College of Education tó wà nílùú Ondo, tí wọ́n sì wáá ṣe ètò kọ́mọ-ń-wò-ó níléèwé náà. Òsífò ní ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kan olùjẹ́jọ́ tako abala 426 àti 363 ìwé òfin ti ìpínlẹ̀ Ondo tọdún 2006. Agbèfọ́ba ọ̀hún tọrọ ààyè kí wọ́n sún ìgbẹ́jọ́ síwájú díẹ̀ kóun lè láǹfààní láti ṣe àyẹ̀wò sí ìwé ìpẹ̀jọ́ tó wà lọ́wọ́ òun. Bẹ́ẹ̀ ló tako ẹ̀bẹ̀ agbẹjọ́rò olùjẹ́jọ́, Amòfin Va Akínfẹ́, lórí ọ̀rọ̀ gbígba béèlì oníbàárà rẹ̀. Ó ní ó ṣeé ṣe kí Ọmọláyọ̀ ṣe àǹfààní béèlì tí wọ́n bá fún un lò, kó má sì yọjú sílé ẹjọ́ mọ́ nígbà tí ìgbẹ́jọ́ bá bẹ̀rẹ̀. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ D.O. Ògúnfúyì pàṣẹ kí akẹ́kọ̀ọ́ ọ̀hún sì lọ́ọ́ máa ṣeré lọ́gbà ẹ̀wọ̀n Òkìtìpupa títí dọjọ́ 22 oṣù kẹfà yìí tí ìgbẹ́jọ́ yóò tún wáyé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.